Ẹ̀wẹ̀ sóò dédélé, ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ìbínẹ́ mi ṣímò kí dédélé pátápátá láàyè ẹnìkankan sílẹ̀. Àwárí Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV o. A kí gbogbo ilé pátápátá láàyè ẹnìkankan sílẹ̀ o. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tí a ń tiwa, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV, gbogbo yín la kí o. Àwa ò lólódì, ẹ ṣé púpọ̀. Ètò wa, ètò yìí, òun náà la mú wá fún yín o. Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ jẹ́ kí n ya gbé yín débẹ̀ pàápàá àti ẹ̀ ní pẹ́ rárá. Ẹ wò, láàrin ìṣẹ́jú 5 mo ti deliver. Ṣùgbọ́n nítorí pé oṣù tuntun la wà, mo fẹ́ mo máa ẹ mọ̀ pé mo máa ń gbé yín débẹ̀ nípa ti ẹ̀mí ni. Oṣù tuntun tá wà yìí, bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká wúre fúnra wa, nítorí pé oṣù tuntun, ọjọ́ kìíní oṣù May òun la wà yìí, oṣù karùn-ún. Ẹ wò ó ní nọ́mbà, kó má dàbí pé cheating wà, nọ́mbà lórí nọ́mbà la wà ní Queen Esther. So nọ́mbà tá dẹ̀ wà òun ni nọ́mbà 6:24. Ẹ jẹ́ ká fún wa ní 24 bíbá. Ó ní kí Olúwa kí ó bùsí fún wa, kí Olúwa kí ó bùsí fún wa ní nọ́mbà 6:24. Kí Olúwa kí ó bùsí fún ọ, bó ṣe sọ nìyẹn. Ó ní kí Olúwa kí ó bùsí fún ọ, kó sì pa ọ́ mọ́, kó sì pa ọ́ mọ́. Mí ní pé kí Olúwa kó bùsí fún wa, kó sì pa wá mọ́ nínú ewu gbogbo bí a ti wọnú oṣù náà. Bẹ́ẹ̀ ni, a kó àjọyọ̀ oṣù tuntun tó bá wa láyọ̀ àtàlàáfíà. Kò ń ṣe mímọ̀ ṣe bí kò ṣe orí ọ̀fẹ́ la rí gbà, àánú la rí gbà. Àánú náà wà ní kákú o, nítorí pé kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí? A fẹ́ sọ̀rọ̀ nípa ìbùkún Ọlọ́run. Ìbùkún Ọlọ́run nínú oṣù tuntun yìí yóò bá gbogbo wa gbé, yóò wá wa rí tọmọtọmọ. Bẹ́ẹ̀ ni, nítorí pé Ọlọ́run ló ní ìbùkún. Ẹni tí Ọlọ́run bá sì bùkún, bẹ́ẹ̀ ni, kò sí ẹni tó lè gba ìbùkún náà lọ́wọ́ rẹ̀. Nítorí náà, nípa ìbùkún tí ọjọ́ òní tó bá oṣù tuntun yìí tó bá wọlé, wò ó, mo ń gbé yín lọ díẹ̀díẹ̀. Níwọ̀nba ìgbà tí wọ́n náà bá ní ìgbàgbọ́ wípé Ọlọ́run ọba olùbùkún ni, ìbùkún náà á kárì, nítorí pé kárí ilé lọ́lọ́run máa fi ṣe lórí ìbùkún nínú oṣù yìí. Oṣù ìbùkún ni fún wa. Ìbùkún ní gúúsù, ìbùkún ní ìwọ̀ oòrùn, ìbùkún ní ìlà oòrùn, ìbùkún ní àríwá. Bẹ́ẹ̀ ni, nítorí pé ọba olùbùkún òun ni Olúwa, yóò fi ìbùkún rẹ̀, yóò fi wá wa rí tọmọtọmọ. Ọ̀nà àlà, ọkàn á balẹ̀, nítorí pé Ọlọ́run olùbùkún òun ló ń bá wa rìnrìn àjò yìí. Nínú ìrìn àjò oṣù tuntun May yìí, a bẹ̀bẹ̀ nínú àánú rẹ̀ wípé kí Ọlọ́run olùbùkún kó wá wa rí. Níwọ̀nba ìgbà tínú ẹ̀ bá ti mọ́, tó o bá tọmọlàkejì jẹ́, tó o sáré kàtàkàtà kìtìkìtì nítorí ọmọlàkejì láti bà tiẹ̀ jẹ́, tó o ń ṣe wípé o ò lè sùn, o ò lè wo nítorí wípé o fẹ́ kí tọmọlàkejì bàjẹ́, wò ó, tó bá tí ò bá ti rí bẹ́ẹ̀, ìwọ gangan ni Sáàmù yìí sọ fún pé olùbùkún ni ẹ́, olùbùkún ni ẹ́, nítorí pé oṣù bùkún la wà. Ṣùgbọ́n ìwọ tó ń sá kàtàkàtà kìtìkìtì nítorí àti bá tọmọlàkejì jẹ́, o ò lè sùn, o ò lè wo nítorí pé o fẹ́ kí ọmọlàkejì kó ṣubú. Wò ó, bó tilẹ̀ gbọ́, yóò máa bí ègún ló máa dà sí ẹ lára. Nítorí náà, ó ṣeé ṣe kó o tètè yá sún síwájú, nítorí pé àwọn tí ó ní ìbẹ̀rù Ọlọ́run tó ń ṣe tọlọ́run, òun ni Sáàmù yìí ń bá wí. Òun là ń rà àdírẹ́sì lọ́wọ́lọ́wọ́ báyìí. Àdírẹ́sì ẹni tó jẹ́ pé o mọ̀ pé òun pa èèyàn lẹ́kún, o mọ̀ wípé wò ó, ò lè sùn, ò lè wo nítorí pé o fẹ́ rí ọmọlàkejì rẹ kó ṣubú. Wò ó, ìwọ kọ́ là ń sọ. Àwọn tá à ń sọ lọ́wọ́lọ́wọ́, àwọn tó ń ṣe tọlọ́run, àwọn tá à ń sọ lọ́wọ́lọ́wọ́, àwọn tó ní ìbẹ̀rù Ọlọ́run, àwọn ọmọ tá à ń sọ lọ́wọ́lọ́wọ́, àwọn ọmọ tó jẹ́ pé Ọlọ́run yọ́nú sí. Bẹ́ẹ̀ ni, nítorí pé kò sẹ́ni tó pé o, ẹ má get me wrong. Ṣùgbọ́n àwọn ẹ̀ṣẹ̀ kan wà tí Ọlọ́run ò fara mọ́, tí ò sí excuse fún wa nígbà tí a bá dé ọ̀hún. Bẹ́ẹ̀ ni, wò ó, òfin 10 tí Ọlọ́run sọ fún Mósè wípé kí àwọn ọmọ Ísírẹ́lì kó pamọ́. Wò ó, tó o bá ṣẹ́ẹ̀kì òfin 10 náà, tó o rí wípé wò ó, ìwọ náà jìnnà, ó jìnnà pátápátá réré láti ṣẹ̀ sí òfin 10 yẹn, ó tàn. Ṣùgbọ́n tó bá yẹ pé nínú òfin 10 yẹn, ìwọ gọ́gọ́ fúnra rẹ̀ níṣe ló ń sùn, ló ń jí nínú ẹ̀ṣẹ̀ náà, wò ó, ó sì nídìí àtúnṣe, kó o tètè yá sún sẹ́yìn kó má bàa di ègún fún ẹ. Nítorí náà, wò ó, ìwọ tó ṣe tọlọ́run, tó ní ìbẹ̀rù Ọlọ́run, tó jẹ́ kí tó pọmọlàkejì lẹ́kún, tó Pọmọlàkejì lẹ́kùn jayé tó ṣáà ń ṣe tiẹ̀, nítorí pé o mọ̀ pé Ọlọ́run yìí ó wà níbi tó wà lábẹ́ bó ti wù kó rí, yóò gbọ́ ẹ lọ́jọ́ kan. Ìwọ là ń bá sọ, ìwọ lọmọ tá à ń sọ lọ́wọ́lọ́wọ́. Nítorí náà, wò ó, tètè táàpù sínú ìbùkún yìí. Ọlọ́run olùbùkún yóò fi ìbùkún wá gbogbo wa rí nínú oṣù tuntun yìí. Bẹ́ẹ̀ ni, gbogbo ohun tá à ń tọrọ, gbogbo ohun tá à ń béèrè, òun lọ́lọ́run máa ṣe. Bẹ́ẹ̀ ni, èyí tá a fẹ́, ọ̀run á mú kúrò. Èyí tá a fẹ́, òun lọ́lọ́run máa ṣe. Tó tún jẹ́ pé tó tún yẹ wá yẹ ògo ẹ̀, òun ló máa ṣe fún wa. Nítorí pé wọ́n ní ẹsẹ̀ ló ń sáré, bẹ́ẹ̀ ni orí òrèbì kan. Nítorí wípé ilẹ̀ tó máa mọ́la, Ọlọ́run ọba nìkan ló yé, kó máa yé ọmọ ẹ̀dá. Ọmọ ádámọ̀ kan ń sáré ni, ọmọ ádámọ̀ kan gbìyànjú ni, ṣùgbọ́n ọba tó ní final say, ó máa ń wo gbogbo wa, ó mọ ibi tó ń gbé wa lọ. Á gbé wa dé èbúté ògo, àní gúnlẹ̀ sí èbúté òfo, èbúté ògo ló máa gbé wa dé, tí gbogbo wa máa testify wípé sẹ́ oṣù mẹ́yìí sẹ́, oṣù ìbùkún ni fún wa. Ìbùkún rẹ̀ ló máa fi àwọn áńgẹ́lì rẹ̀ gbé wa fò láti lè ṣe kíni, láti lè dé ilẹ̀ ìlérí ìbùkún náà. Ìbùkún náà yóò sì jẹ́ ti gbogbo wa tá à ń ṣèfẹ́ rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Ẹ ṣé púpọ̀, kò ní jù báyìí lọ. Mo gbé yín débẹ̀ nípa ti ẹ̀mí. Ẹ ṣeun, ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bìnẹ́ mi, ṣé mo kí dédé lè pátápátá àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV, gbogbo yín la kí o, àwa ò lólódì. Ẹ ṣé púpọ̀. Èmi ni tí ń tòótọ́, ọmọ Ìjẹ̀bú alárẹ̀, àwa lọmọ wẹ́rìwẹ́rì, ọmọ àfìdíbọ̀tẹ̀ mọ́lẹ̀. Ẹ bẹ́ẹ̀ ni o, a máa ju gbogbo wa ṣe. Nígbà tá a bá máa padà wá, ẹ̀yin la máa bá o. Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin la máa bá, ajú wa ṣe o, àwa náà la ó máa wá. Èmi ọmọ àfìdíbọ̀tẹ̀ mọ́lẹ̀, triple silencer, èmi ọmọ sí yín ní tòótọ́. Ẹ ṣé púpọ̀, ó dìgbà, ẹ sọ èè.